Ah, ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wàhálà kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ogun ti wọlé Yorùbá. Kógun má kólẹ̀ Yorùbá ní àdúrà tó kù tá a máa gbà báyìí. Mo máa play ẹ̀ fún yín live and direct, ẹ máa rí àwọn Fúlàní ajínigbé, wọ́n ti ya wọlé Yorùbá o, wọ́n ti ya wọ ilẹ̀ Yorùbá. Tẹ́ bá dẹ̀ rí, ẹ máa rí pé a gbọ́. Tẹ́ bá dẹ̀ rí, ẹ máa rí pé a gbọ́ intelligent report kan pé wọ́n náwọn Fúlàní wọ́n fẹ́ kóra wọn jọ, wọ́n fẹ́ ṣe meeting ní Ìlọrin. Bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, ṣùgbọ́n torí pé a ò mọ̀, apanuwamọ́, apanumọ́, kó má dàbí pé à ń ba orúkọ ìlú kan jẹ́. We kept quiet torí pé a ò mọ̀ bóyá irọ́ ni àbó òótọ́ ni. But confirmation kan ti wà nísinsìnyí tí wọ́n ní wọ́n rí àwọn ajagunta Fúlàní tó wọlé Yorùbá. Mo máa play audio yẹn nísìnyìí. Òkè Ògùn, wọ́n ní àwọn Fúlàní wọ́n múra ogun, wọ́n dẹ̀ rí wọn ní Òkè Ògùn. Kí ni wọ́n wá ṣe lókè Ògùn? Gbogbo àwọn kinní ìlà, this is a security alert. Ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ẹ ní èèyàn nílé, ẹ̀yin tẹ bá lọ́mọ nílẹ̀ Yorùbá ń bìbà ẹ̀, tẹ lọ́mọ, tẹ lọ́kọ, tẹ níyàwó, tẹ lẹ́bí, you have to share this show. If you know you love your people at home, you have to share this video I'm about to play. Ìwọ tó bá mọ̀ pé o ní family ní Nàìjíríà, o gbọ́dọ̀ share show yìí. Share this show to save the life of millions of Yorubas, not even only your family at this moment. Ẹ share fídíò yìí láti fi gba ẹ̀mí millions of ọmọ Yorùbá là, torí wípé ẹ lè sọ pé kò ní kàn yín, kó kan ẹni tó súnmọ́ yín o. Fídíò tí mo fẹ́ play nísìnyí, òun ni báwọn Fúlàní ṣe invade Òkè Ògùn. We have to do everything possible to make sure we stop these people. Ọ̀rọ̀ èní yìí ni mò ń sọ fún yín o. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni ọ̀rọ̀ tí mo fẹ́ play fún yín yìí. Kò kí ń ṣe nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ o. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ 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 ní Òkè Ògùn. We have to be very very careful. Níbi tílẹ̀ Yorùbá délé ní, kò jẹ́ ká rọ́mọ Yorùbá kọ̀ọ̀kan tó máa gbàbọ̀dè mọ́. Pẹ̀lú kan tí àwọn olórí burúkú tó ń fojú wa rí nísìnyí, kò jẹ́ ká rí olórí kọ̀ọ̀kan tó máa gbàbọ̀dè nílẹ̀ Yorùbá. Òun làwa ṣe ń fojoojúmọ́ pariwo fún ẹ̀yin èèyàn wa wípé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wà ní ìmúrasílẹ̀, ẹ wà ní ìgbáradì, ẹ má túra sílẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń jàmàlà, kẹ máa jẹ iyán, kẹ máa jẹ̀bà, kẹ máa jẹ oríṣiríṣi nǹkan tẹ mọ̀ pé tẹ bá jẹ, tó bá tiẹ̀ ṣẹlẹ̀, ẹ máa lè gbìyànjú agbára yín láti lè dáàbò bo ara yín àti fámìlì yín. Tabaníkẹ dira, tabaníkẹ múra sílẹ̀, kò ń ṣe láti lọ gbèjà ìlú kọ̀kọ̀, kò dẹ̀ kí ṣe láti lọ gba gáràjì, bí kò ṣe pé láti dáàbò bo ẹ̀mí ara ẹ àti ẹ̀mí àwọn fámìlì ẹ. Mo máa play audio yẹn fún yín nísìnyí, ẹ máa gbọ́ bí àwọn Fúlàní ajagunta bí wọ́n ṣe ya wọ Òkè Ògùn. Ẹ máa gbọ́ sétí nísìnyí. Agbọ́ròyìn ní àtòrí ITV Online. ITV Online, gbogbo wa la mọ̀ pé ITV Online wá wá sí Yorùbá Nation social media platform ní Facebook. Tábà sọ pé bóyá kíní, mo máa play ẹ̀ nísìnyí. Màá play ẹ̀ nísìnyí, so kí ẹ bá wa pín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká pín information yìí. Ó wà very very important. Ẹ̀mí àwọn èèyàn wa, ó jẹ́ kó ṣe pàtàkì sí wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ẹ bá wa pín fídíò yìí kó lọ viral.
Mẹ́rin àgbáńlá yìí akíwá kú dédé wòyí àdìgbàládùn àìbí.
Ṣe é pé mi kọ́ mò ń sọ̀rọ̀?
Ìdùnnú wa, Ọlọ́run ni yóò di ìbànújẹ́.
Àmín.
Gbogbo ohun tí ń ba nǹkan wa nínú jẹ́, Ọlọ́run ọba yóò sọ di ìdùnnú. Ẹ mọ̀ wípé tí Adéṣọlá Ìṣọ̀lá bá fi wà lórí fẹ́ràn ayélujára, bó ṣe pé bóyá wàá kàn nídìí wá àbí láti wá sọ owó tó wóró àbí láti wá ṣe nǹkan tó yẹ pé inú ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àbí gbogbo ọmọ Yorùbá, kì í ṣe pé láti má múnú wa dùn.
Ṣé ń gbọ́?
Nǹkan tó ṣe ìlú láǹfààní, tó ṣe àwọn èèyàn láǹfààní la máa ń gbé wá sí.
Ìdí tẹ́lẹ̀ gbọ́dọ̀ ṣe àìní o.
Láti àná ni àwọn awuyewuye kan ti ń jà rìnrìn ní inú ìlú káàkiri wípé àwọn bandits ti wá gbígbé Òkè Ògùn. Awuyewuye yìí bẹ̀rẹ̀ sí ní fọ́n káàkiri káàkiri káàkiri. Wọ́n pé wọ́n ti wọ Òkè Ògùn kún, àwọn bandits ti wà ní Òkè Ògùn, wọ́n ti fẹ́ máa mú, wọ́n ti gbé àwọn èèyàn ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí, wọ́n ti wọ Ṣẹ̀pẹ̀tẹ̀rí, wọ́n ti kó àwọn èèyàn. Ṣé ìlú tó lọ́ba tó níjòyè àti pé lágbègbè Òkè Ògùn wa yìí náà ni irú rẹ̀ ti ń ṣẹlẹ̀? A bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí wa, a bẹ̀rẹ̀ sí ní pe àwọn èèyàn ní ọ̀tún lósì ibi kí ló dé? Ẹgbọ́n, ṣé òótọ́ ni ọ̀rọ̀ yìí ń rí bẹ́ẹ̀ ní agbègbè Òkè Ògùn tí a wà ń bẹ̀ yìí? Nínú àwọn tí a fi ọ̀rọ̀ wá lẹ́nu wò tí a pè ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí, wọ́n fìdí rẹ̀ múlẹ̀ fún wa ibi lóòótọ́ ni.
Ṣé ń gbọ́?
Ipe
Bàbá yìí ní àwọn ṣèwádìí pé ṣé lótìtọ́ làwọn ajagunta Fúlàní. Ẹ rí i pé gbàtọ́ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n ní pé káwọn tó lè jáde síta wá sọ anything, àwọn ò kọ̀ kí ń jáde síta táwọn ò bá ní evidence. Alákọ̀ọ́kọ́, wọ́n jẹ́ ká mọ̀ pé nǹkan táwọn ń sọ yìí, nǹkan táwọn ní evidence táwọn lè prove lẹ́niwẹ̀ẹ́ ni. Wọ́n ní àwọn dẹ̀ ń gbọ́ awuyewuye pé àwọn ajagunta, wọn fẹ́ pè wọ́n ní terrorist, lọ́yẹ́ pè wọ́n ní bandit. Kò sí kankan tó ń jẹ́ bandit. Kí làwọn tó ń pè ní bandit yìí ṣe táwọn terrorist ṣe? They do not want to use the word terrorist. Wọ́n ti ya wọ̀lú. Tí terrorist bá ya wọ̀lú, ṣé wọ́n wá ṣeré ni? Wọ́n láwọn fi mú fínlẹ̀ káwọn àtàwọn ìgbìmọ̀ ìlú kọ̀ọ̀kan. Wọ́n dẹ̀ confirm pé lóòótọ́ lóòótọ́ ni àwọn terrorist ya wọ̀lú. We say no to terrorists in Yorùbá land. Àsìkò yìí, ẹ̀yin bàbá wa lókè Ògùn, kẹ̀yin bàbá wa ní gbogbo Òkè Ògùn, Ọ̀yọ́ State generally, Ògùn State, Èkìtì, Oǹdó, Lagos State, Ọ̀ṣun, Kogi, Kwara, we say no to terrorism. It is high time our leaders, you stand up and fight for us. Kẹjá máa gbọ́ lọ.
Wọ́n kẹ́fìn wọn ní apá kan Ṣẹ̀pẹ̀tẹ̀rí.
Ṣé ń gbọ́?
Bákan náà la tún pé ìlú Ọ̀gbọ̀rọ̀, wọ́n ní wọ́n kẹ́fìn wọn ní agbègbè Ọ̀gbọ̀rọ̀ náà.
Ṣé ń gbọ́? Wọ́n kẹ́fí wọn ní Ṣẹ̀pẹ̀tẹ́rí, wọ́n tún kọ́ kẹ́fí wọn ní Ọ̀gbọ̀rọ̀, ó dìlú méjì. Àwọn ń sọ fún yín wípé àwọn ará bíi wọ́n ní hidden agenda, ṣùgbọ́n nítorí pé ẹ ò nífẹ̀ẹ́ àwa, ẹlòmíì wà torí pé torí pa jọmọdé, ẹlòmíì wà torí pa ń pè fún Yorùbá Nation. Tá a bá mú genuine information wá, ẹlòmíì á ní irọ́ ló ń pa, ìròyìn ẹlẹ́jẹ̀ ni, fake news ni, kíníkan kìnìkan ni. Ẹni tẹ́ ń wò yìí, ṣó ń bá wa ṣe Yorùbá Nation? Ẹni tẹ́ ń wò yìí, ṣó tẹ̀lé Sunday Igboho? Ẹni tẹ́ ń wò yìí, ṣó tẹ̀lé Professor Banji Akíntóyè? Kí wá ní ìdí tó jẹ́ wípé táwa bá gbé kọ ókè ṣẹ́ni tó ń sọ ọ́ sí ṣẹ́ ní ìgbàgbọ́? Tẹ́ bá wo ẹ̀yìn dáadáa, kò bá wa ṣe struggle Yorùbá Nation. Mo dẹ̀ fẹ́ káwa èèyàn ká mọ̀ kankan wípé n tó bá mú wa tá bá jáde, tá bá wá fún yín ní information, kẹ́ mọ̀ pé legit ni, kẹ́ mọ̀ pé confirm ni. Ṣùgbọ́n nítorí pé ẹ nífẹ̀ẹ́ Mass B, kẹfẹ́ gbọ́ ọ̀kan nípa Mass B, ẹ ó sọ̀rọ̀ nípa Yorùbá Nation, àfẹ́ dá sí, ẹlẹ́bọ ni wọ́n, kìíní kan.
A ò gbé wa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ilẹ̀ Yorùbá la wà. Téèyàn bá sọ̀rọ̀ kalẹ̀, èyí tó bá máa ṣe yín láǹfààní bẹ́ẹ̀ ni kẹ́ ẹ mú. Ẹ má criticize, ẹ máa gbọ́ lọ.
Tó di pé àwọn ará Sẹpẹtẹrí wọ́n ní Sẹpẹtẹrí, wọ́n fìdí rẹ̀ múlẹ̀ fún wa pé lóòótọ́ ni Wípé wọ́n kẹ́fìn wọn ní apá kan Sẹpẹtẹrí.
Ṣé ń gbọ́?
Bákan náà la tún pé ìlú Ọ̀gbọ̀rọ̀.
Ìlú Ọgbọ́n.
Wọ́n ní wọ́n kẹ́fìn wọn ní agbègbè Ọ̀gbọ̀rọ̀ náà kó tó di pé àwọn ará Sẹpẹtẹrí rí wọn. Wọ́n ní lọ́jọ́ tí àwọn sì kẹ́fìn wọn ní àwọn ikọ̀ ètò aláàbò fìgìláńtẹ́ pẹ̀lú àwọn ọdẹ ìbílẹ̀ ni wọ́n ti bọ́ sí inú igbó reserve tí àwọn ẹnì yìí rìn. Wọ́n ní wọ́n ti ń kúrò láwọn apá kan bọ́ sí apá kan.
Ṣé ń gbọ́?
Àwọn béèrè lọ́wọ́ pé ṣé inú Sẹ̀pẹ̀tẹ̀rí tí wọ́n ní wọ́n dé tí wọ́n kó àwọn èèyàn, ẹ gbọ́ sí lóòótọ́ ni wọ́n ń kó àwọn èèyàn ní Sẹ̀pẹ̀tẹ̀rí? Wọ́n ní láti máa sọ wọn pé rárá o, kò rí bẹ́ẹ̀, ipe kò rí bẹ́ẹ̀, ipe òun ò wọ Sẹ̀pẹ̀tẹ̀rí láti kó ẹnì kankan, ṣùgbọ́n lọ́jọ́ tí àwọn ti kẹ́fín ni wọ́n ti ta àwọn ènìyàn lólobó pé tó àwọn ti kẹ́fín àwọn ènìyàn yìí o, kí wọ́n dẹ̀ wá lọ wò wọ́n. Láti àná, ìgbésẹ̀ bẹ̀rẹ̀ sí ní wáyé lọ́gán. Wọ́n pe bàbá wa Ọ̀kẹ́rẹ́ tilẹ̀ Ṣakí wípé àwọn kẹ́fìn kan báyìí. Ọba sì bàbá wa gángan ni wọ́n pè wọ́n bí ẹgbọ́n wọn ní nǹkan báyìí báyìí ń lọ ní agbègbè Sẹ̀pẹ̀tẹ̀rí. Bàbá wọn sọ fún bàbá yìí pé bẹ́ẹ̀ ni. Lẹ́ẹ̀kan náà ni ọba Ọ̀kẹ́rẹ́ ti ṣe ìgbésẹ̀ láti kó àwọn ọmọ ológun lọ sí agbègbè ibi tí wọ́n ní àwọn kìnnì wà. Ohun tó wá gbé wa wá bó sí orí afẹ́fẹ́ ni pé a fẹ́ kí gbogbo ọmọ Òkè Ògùn pátápátá ká wà ní ojúlá kan fi sọrí o, torí Yorùbá ní kòsòǹkòsò wọn a máa lò ìka nígbà míì. Ẹ jẹ́ kí gbogbo owó wà ní ojúlá kan fi sọrí. A lè sọ pé mission and ambition wọn ọ̀dọ̀ wa bí ló wá. A sì lè sọ pé Ọ̀yọ́ State Pacific ni wọ́n wá. A lè sọ pé Ògùn State iná ni wọ́n lọ. Bẹ́ẹ̀ la lè sọ pé Kwara State iná ni àwọn ẹni yìí lè padà sí. Gbogbo àwọn ibi tá a dápọ̀ yìí, á rí pé àwọn tí wọ́n jẹ́ aláfẹ́ ọwọ́sowọ́pọ̀ alámúlégbé ara wọn làwọn state, kódà tí wọ Ọ̀ṣun.
Bàbá wa, ẹ sì ṣe sùúrù náà. Ẹgbẹ́ ọ̀rọ̀ tí wọ́n sọ, gbogbo ọ̀rọ̀ yìí làwa ti sọ síwájú fún yín. Bóyá bí bàbá wa ìtúnṣe wá sọ yìí, bóyá ẹ tún máa wá gbàgbọ́. Àwa sọ fún yín pa gbọ́ formation kan, àmọ́ mọ́ má gbé formation yẹn síta torí pa ìtí confirm ẹ̀, but pẹ̀lú kan tí bàbá yìí tú wá sọ yìí, ó fìdí ẹ̀ múlẹ̀ pé á jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni ìròyìn yẹn. A gbọ́ pé àwọn Fúlàní wọ́n fẹ́ wá, gbogbo àwọn Fúlàní wọ́n fẹ́ pàdé ní Ìlọrin, wọ́n fẹ́ wá ṣe meeting. A ò mọ̀ nǹkan tí meeting ọ̀hún fẹ́ dálé.
Ní àfiọwọ́.
A ò mọ̀ nǹkan tí meeting ọ̀hún fẹ́ dálé, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ká mọ̀ pé lára wàhálà tí ilẹ̀ Yorùbá ń fèsì lè ní ìtìlọrin dá sílẹ̀ náà wà ńbẹ̀, látara wípé ọ̀rọ̀ Álímì àti Àfọ̀njá ó sì wà ńlẹ̀, kò parẹ́ dọ̀la. A ò dẹ̀ ní lajú wa sílẹ̀ kí irú ọ̀rọ̀ Álímì àti Àfọ̀njá kó ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Gbogbo ẹnu ni mo fi ń sọ ohun tó ṣẹlẹ̀ nílọrin tí Álímì tó gbalẹ̀ Àfọ̀njá tí wọ́n tẹ̀dó síbẹ̀, a ò ní gba irú ẹ̀ láyè mọ́ nílẹ̀ Yorùbá. Táwọn bàbá wa ọjọ́ òun tó bá káwọ́ gberí báyìí, àwa ọmọ wọn a ò ní lajú wálẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Bógo dẹ̀ ti bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, Ọlọ́run àgbàlẹ̀ gba ilẹ̀ Ìlọrin padà fún àwa ọmọ Yorùbá, torí ilẹ̀ bàbá wa ni ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Ibi tí wọ́n náwọn Fúlàní wọ́n sá sí nísìnyí, wọ́n ló já sí Ìlọrin, ó já sí Ṣakí, ó já sí Iléṣà, ó já sí ọ̀pọ̀lọpọ̀ bí ló já sí. Àwọn Fúlàní yìí nísìnyí tí wọ́n lọ múra ogun, wọ́n ní wọ́n mọbi tó wọlé sí. Ṣe rí pé àwa Yorùbá a ti finá sórí òrùlé sùn.
A ti finá sórí òrùlé sùn. Bàbá ìgan confirm ẹ̀. Ó ní àwọn ò mọ̀ nǹkan tó wá ṣe, wọn ò dẹ̀ mọ ibi tó wá ṣe ìkọlù. Bàbá yìí fi múlẹ̀ náà, ó ní àwọn ò lè sọ pé Ọ̀yọ́ State lọ wá, pé because ibẹ̀ yẹn já sí Kwara State. Ó dárúkọ Kwara State náà. Ẹ bá wa pé program yìí kó lọ viral, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Program eléyìí ò ṣe program tẹ́ máa fojú fò. We have to save the life of our people. Àwọn ọmọ Yorùbá, a ní láti jà fún orílẹ̀-èdè bàbá wa. Tá a bá lajúlẹ̀ kí tàlùbọ́ kó sí, tiwa ló máa dà. Ibo la mọ̀ táwọn eléyìí wọ tí wọ́n wọlẹ̀ sí nísìn lókè Ògùn? Mo lè fẹ́ kí àwa ọmọ Yorùbá mọ̀ pé tí kulé ò bá pa ni, tòde ò lè pa ni. Gbogbo ẹ̀yin ọmọ Òkè Ògùn, màá gbà yín níyànjú, pàápàá jùlọ àwa ọ̀dọ́ tá a wà lókè Ògùn, ẹ fọ́n, ẹ pe àwọn bàbá yín, ẹ pe àwọn vigilante, ẹ pe àwọn So Safe Corps, ẹ pe sọ̀lúdẹ̀rọ̀, ẹ pe gbogbo àwọn local hunters, ẹ kán sígbó. Àìjẹ́ bẹ́ẹ̀, tẹ́ bá tètè lé wọn dànù, ikú tó máa padà máa pa yín nìyẹn. Yá, torí àwọn ará bíi, ó dá mi lójú pé wọ́n ti lọ tẹ̀dó síbì kan nùlù yín. Ẹ dẹ̀ make sure. Mo sọ̀rọ̀ kan nígbà kan, but a lot of people don't take it. Àwọn Fúlàní, ogun tó bá fẹ́ jagun, ó ní kọ̀ọ̀kan tó máa ń ṣe. Mo dẹ̀ sọ solution. Ẹni ìlú tí Fúlàní bá wọ̀, tó bá fẹ́ jagun níbẹ̀, wọ́n á ṣe surveillance, wọ́n á fojú wo gbogbo ibi tí kànga wà ń bẹ́ tí wọ́n kì í tì. Ṣẹ̀rẹ́ àwọn kànga tẹ́ẹ̀kì tì yẹn, òun ni sàárè yín. Mo sọ nígbà yẹn, mo ní gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá, tẹ̀jẹ̀ ń gbé nílẹ̀ Yorùbá, tẹ bá ní kànga tẹ mọ̀ pé kò sómi nínú ẹ̀ tàbí tí ẹ ò lò, ẹ má ṣí kànga yẹn sílẹ̀, ẹ máa tì í. Tẹ bá fẹ́ lọ sùn lálẹ́, ẹ máa ṣọ́ kọ́kọ́rọ́ pamọ́ mọ́ kànga yín. Ẹ̀yin tẹ bá wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé kànga ṣìlẹ̀ ń fà, ẹ lọ ṣe irin tó máa nípọn dáadáa, ẹ lọ ṣe sórí ẹ̀, torí àwọn Fúlàní tó bá ń jagun, bá bá ṣe ń pa àwọn èèyàn báyìí, wọ́n máa ń dá wọn sínú kànga ni. Ẹ jẹ́ kí a kọ́kọ́ ṣèyẹn náà, ká ṣèyẹn lé ní. Ẹlẹ́kejì, ẹ má jẹ́ ká sọ wípé ẹ Fúlàní nífẹ̀ẹ́ wa, ẹ wọ́n nífẹ̀ẹ́ wa, eléyìí yàtọ̀ sí àwọn yòókù, òkèlè yóò kì í bá wa jà, kò ń ṣe kíní kan kìnìkan kan. My brother, ikú tó máa ìwọ ọmọ Yorùbá tó bá a ti sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gba Fúlàní sílé mọ́, torí wípé tẹ bá ti gbà wọ́n, àwọn ló máa padà máa gbà bọ̀dè fún yín. Nǹkan táwa mọ̀ ni. Ẹ jẹ́ kí n sọ̀tàn ẹ. Mo sì máa play máa ìtàn o, mo sì máa play fídíò yẹn tán fún yín. Ẹ jẹ́ kí n sáré sọ ìtàn kékeré kan fún yín kẹ́ fi mọ̀ pé àwọn Fúlàní, wọn kì í ṣe ẹ̀yà tó níláárí, wọn ò dẹ̀ kì í ṣe ẹ̀yà tó jẹ́ kéèyàn ṣàánú. Nígbà tí ogun kan ṣẹlẹ̀ ní Agége, ó dá mi lójú pé gbogbo ìyá àti bàbá mi lè máa gbọ́ sọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí. Tí ìjà Yorùbá àti Fúlàní ṣẹlẹ̀ ní Agége, àtàwọn Haúsá Fúlàní àti Yorùbá tí wọ́n ń jà, àwọn Fúlàní kan wà tó máa ń sọ fún wa pé Fúlàní Ìlọrin làwọn. Wọn náà wọn kì í ṣe pé àwọn kì í ṣe Haúsá o, pé àwọn ṣe Fúlàní o, pé Fúlàní Yorùbá làwọn, pé Fúlàní Ìlọrin kíníkan kíníkan. Ìgbà tó wá di pé ìjà yìí lágbára gan, tí Fúlàní àti Yorùbá tó ń para wọn, àwọn ó wá ní bàbá kan, ó dàbí baálẹ̀. Ó wá wò ó pé àwọn Fúlàní eléyìí, wọ́n ti pẹ́ nílùú, ibi ló bí àwọn baba ńlá baba wọn sí, wọ́n ti di Yorùbá, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo, àwọn ọmọ wọn ti ń fẹ́ àwọn Yorùbá, wọ́n ti ń bímọ. Baálẹ̀ ò wá fẹ́ jẹ́ kó pa wọ́n. Baálẹ̀ yẹn wá lọ kó wọn sínú ilé ẹ̀.
Kábíyèsí Elédùmarè. Baálẹ̀ yẹn lọ kó wọn sínú ilé ẹ̀. Baálẹ̀ àkàtà àwọn ọmọ baálẹ̀ wọ́n jagun lọ. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ lè lọ confirm ẹ̀ lágége. Inú Ṣàngó ló ti ṣẹlẹ̀ lágége, tó wọ́n máa gége ní mí, born and brought up. Now, wọ́n wá gbé àwọn Fúlàní yẹn, wọ́n kó wọn sínú ilé. Àwọn ọmọ baálẹ̀ ló ń bá àwọn Fúlàní jà lọ. At the end of the day, ìgbà tí baálẹ̀ máa padà wọnú ilé pẹ̀lú àwọn boys àdúgbò tọjọ́ mọ́ wọn, tó máa padà padà sí palace, àwọn Fúlàní tí wọ́n ṣèrànlọ́wọ́ fún, wọ́n ti pàyàwó baálẹ̀ méjì. Ìkan ni wọ́n wà nínú oyún. Wọ́n dẹ̀ ọmọ tí baálẹ̀ yẹn bí lọ bí abi mẹ́sàn-án, wọ́n dẹ̀ pa gbogbo wọn pátápátá. Kí baálẹ̀ tó dé, wọ́n ti sá lọ. Ìwọ tí pẹ̀lú kan tó ń lọ nílẹ̀ Yorùbá nísìnyí, ìwọ tó bá gba Fúlàní sílé, tó dẹ̀ jọmọ Yorùbá, kó mọ̀ wípé ikú tó máa pa ẹ́ ló gbà sílé. Ó da, ó better kó gba ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ tí ó lówó lọ́wọ́ gbélé fún, tàbí tó bá wó làájì fún ẹ gbé fún. Ó dájú kó gba Fúlàní tó máa sanwó ọdún bíi 5 sílẹ̀, tó jẹ́ wípé ó dẹ̀ ó ní mission, ó ní nǹkan tó bá wá. Ẹ bá mi pín program. Mo kàn fi yẹn, mo kàn yà síbẹ̀ yẹn ni kẹdá máa gbọ́ audio ìlọ. Kábíyèsí Elédùmarè.
Ambition wọn, ọ̀dọ̀ wa bí ló wá. A sì lè sọ pé Ọ̀yọ́ State Pacific ni wọ́n wá. A lè sọ pé Ògùn State iná ni wọ́n lọ. Bẹ́ẹ̀ la lè sọ pé Kwara State iná ni àwọn ẹni yìí lè padà sí.
Ṣé ń gbọ́?
Gbogbo àwọn ibi tá a dápọ̀ yìí.
Ṣé mọ̀ pé mo sọ̀rọ̀ kan, kò dẹ̀ ń ṣèmi gan ni mo sọ. Audio kan wà tó ń go round nísìnyí. Mo kàn decide pé mi ní fẹ́ pé mi ní wá sọ̀rọ̀ yẹn, kó má dàbí pé mò ń create fear sí public. Wọ́n ní àwọn Fúlàní, gbogbo àwọn Fúlàní Nàìjíríà, wọ́n ní wọ́n fẹ́ wá ṣe meeting ní Ìlọrin. Àgbọ̀ ni, àmọ́ bóyá òótọ́ ni, bóyá irọ́ ni. Ẹ wá wọ́ ọ̀rọ̀ tí máa yìí sọ nísìnyí. Wọ́n ní wọ́n rí àwọn Fúlàní terrorist tó múra ogun tí wọ́n wọ Òkè Ògùn. Wọ́n rí wọn ní kí ni máa kọ́kọ́ pè náà? Ẹ jẹ́ ń fà á sẹ́yìn díẹ̀.
Ẹ ti ń ṣẹlẹ̀, a bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí wa, a bẹ̀rẹ̀ sí ní pe àwọn èèyàn ní ọ̀tún lósì ìpè kí ló dé, ẹgbọ́n, ṣé òótọ́ ni ọ̀rọ̀ yìí ń rí bẹ́ẹ̀ ní agbègbè Òkè Ògùn tí a wà ń bẹ̀ yìí?
Ẹ máa gbọ́ o.
Nínú àwọn tí a fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, tí a pè ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí, wọ́n fìdí rẹ̀ múlẹ̀ fún wa ibi lóòótọ́ ni ipe wọ́n kẹ́fìn wọn ní apá kan Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Bákan náà la tún pè ìlú Ọ̀gbọ̀rọ̀, wọ́n ní wọ́n kẹ́fìn wọn ní agbègbè Ọ̀gbọ̀rọ̀ náà kó tó di pé àwọn ará Ṣẹ̀pẹ̀tẹ̀rí rí wọn. Wọ́n ní lọ́jọ́ tí àwọn sì kẹ́fìn wọn ní àwọn ikọ̀ ètò aláàbò fìgìláńtẹ́ pẹ̀lú àwọn ọdẹ ìbílẹ̀ ni wọ́n ti bọ́ sí inú igbó reserve tí àwọn ẹni yìí rìn. Wọ́n ní wọ́n ti ń kúrò láwọn apá kan bọ́ sí apá kan. Àwọn béèrè lọ́wọ́ pé ṣé inú Ṣẹ̀pẹ̀tẹ̀rí tí wọ́n ní wọ́n dé tí wọ́n ń kó àwọn èèyàn, ẹ gbọ́ sí lóòótọ́ ni wọ́n ń kó àwọn èèyàn ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí? Wọ́n ní láti máa sọ wọn pé rárá o, kò rí bẹ́ẹ̀.
Mo lè sọ
Ipe kò rí bẹ́ẹ̀, ipe òun ò wọ Ṣẹ̀pẹ̀tẹ̀rí láti kó ẹnì kankan, ṣùgbọ́n lọ́jọ́ tí àwọn ti kẹ́fín ni wọ́n ti ta àwọn ènìyàn lólobó pé tó àwọn ti kẹ́fín àwọn ènìyàn yìí o, kí wọ́n dẹ̀ wá lọ wò wọ́n. Láti àná, ìgbésẹ̀ bẹ̀rẹ̀ sí ní wáyé lọ́gán. Wọ́n pe bàbá wa Ọ̀kẹ́rẹ́ tilẹ̀ Ṣakí ipe àwọn.
Bàbá wa Ọ̀kẹ́rẹ́ tilẹ̀ Ṣakí, a bẹ̀ yín nítorí Ọlọ́run. A gbọ́ pé wọ́n sọ pé ẹ ti kó àwọn ọmọ ológun, pé ti kó àwọn ọmọ ẹ̀ṣọ́, pé ti dà wọ́n sínú reserve, pé wọ́n ò rí wọn. Bàbá, ẹ jọ̀ọ́, àwárí lobìnrin wà nǹkan oṣù. Bí gbogbo ilẹ̀ Ṣakí ṣe tóbi tó yẹn, tí ẹnìkan bá lọ múlẹ̀ níbẹ̀ láì ṣe kó wá ralẹ̀ lọ́wọ́ yín, ó dá mi lójú pé máa mọ̀, ó dá mi lójú pé ẹ máa rẹ́ni sọ fún yín. So bí gbogbo ìṣàkọọ́lẹ̀ ṣe ń wọlé láti gbogbo Ṣakí, bẹ́ẹ̀ ni kẹ́ jẹ́ kí ààbò kó wọlé sí gbogbo ilẹ̀ Ṣakí.
Bàbá Ọ̀kẹ́rẹ́ ti Ṣakí, a fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má jẹ́ kí Ṣakí ò gbọdọ̀ gbàbọ̀dè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ káwọn ará bí ìdún mọ̀ wúwu mọ̀ wúwu mọ́ yín. Ẹ má jẹ́ kó dábàá láti fi kọ́kọ́ pa yín lẹ́nu mọ́. Bàbá, ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí, àwa ọmọ yín là ń sọ bẹ́ẹ̀. Àìmọye àwọn ọmọ Ṣakí tí wọ́n ti pè wá, tí wọ́n ní ká bá àwọn pariwo síta páwọn ajínigbé, páwọn terrorist wọnú ìlú àwọn kìnnìkan kìnnìkan. À ń sọ fún wọn pé kó ṣe sùúrù, pé as a media personnel, a kò lè sáré lọ pariwo síta bẹ́ẹ̀ yẹn, a ní láti rí evidence. But fídíò eléyìí tí a wá rí nísìnyí ló fèmí ní opportunity láti jáde síta. Gbogbo ọmọ Ṣakí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbàbọ̀dì. Gbogbo ọmọ Òkè Ògùn, ẹ má jẹ́ ká gbàbọ̀dì. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká gbàbọ̀dì. Bàbá wa Ọ̀kẹ́rẹ́ tilẹ̀ Ṣakí, àwárí lobìnrin wà nǹkan oṣù. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mọ ibi táwọn wèrè yìí wọlé sí nílẹ̀ Ṣakí, torí ọ̀nà rí wọn bẹ́ẹ̀, àmọ́ bóyá wọ́n fẹ́ gbabẹ̀ kí wọ́n ṣe àìfá wà nílẹ̀ Yorùbá náà. Bàbá Ọ̀kẹ́rẹ́ tilẹ̀ Ṣakí, ẹ jẹ́ kó gbé fàjọlẹ̀ Ifá. Ṣé wọ́n sì wà nílẹ̀ àbí wọ́n sí nílẹ̀ yìí mọ́? Ẹ bá wa dífà. Nǹkan táwọn bàbá ńlá bàbá wa fi ń ṣerú àwọn ìwádìí báyìí lélẹ́yìí, kò ń ṣe pé àwọn ọlọ́dẹ nìkan lẹ́kọ̀ọ́ máa dà síwájú. Ẹ bá wa dífá, ẹ dá ọ̀pẹ̀lẹ̀, gbogbo ọ̀nà tẹ bá mọ̀ kan fi ń béèrè nǹkan, ẹ gbégún jáde, ẹ gbé àpáàdì jáde, kẹ gbé ọ̀sán yìí jáde. Oríṣiríṣi nǹkan ló wà nílẹ̀ Yorùbá tí a fi ń ṣèwádìí. Bàbá Ọ̀kẹ́rẹ́ tilẹ̀ Ṣakí, a fi Ọlọ́run bẹ̀ yín, ẹ̀ ní dààmú. Ẹ bá wa gbé àwọn alálẹ̀ dìde kí ẹ fi béèrè pé ṣé wọ́n sì wà lórí ilẹ̀ Ṣakí àbí wọ́n sí lórí ilẹ̀ Ṣakí. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè tí ẹ dẹ̀ wà ní gbogbo Òkè Ògùn, ẹ bá wa dìde. Ìbàràpá méjèèje, Ìgàngán, Ìwérélé, Ṣakí, Iléṣà, gbogbo neighboring village tó wà ní Ọ̀yọ́, in fact tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, a fẹ́ jẹ́ ká mọ̀ pé àsìkò tá a wà yìí, àsìkò ojúlalákàn fi ń ṣọ́rí ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ ní family ní Nàìjíríà, this is the time tí ẹ ní láti ṣe kí ni, kẹ́ share fídíò yìí, kẹ́ jẹ́ kó kàn wọ́n lára, kó mọ̀ wípé àwọn gbọ́dọ̀ wà at alert. Àfẹni tó bá fẹ́ kú bí eṣinṣin. Ẹ má sọ pé bóyá ẹ wà nílùú òyìnbó pé kò kàn mí nà, pé ìlú òyìnbó làwọn family mi wà. Ó lè má kàn yín lóòótọ́ bọ̀, kò sọ́gbọ́n, kò sọ́mọ Yorùbá tó kúrò lẹ̀ Yorùbá tó lọ sílùú òyìnbó kó kó gbogbo ọmọ ẹ kúrò Nàìjíríà. My brother, ó sì ní family nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, kí ló fà á tí irú bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí ló fà á tí irú bàbá wa fi ń jà wípé ẹ má pa àwọn èèyàn mi mọ́? Yàtọ̀ sífẹ̀ẹ́ tí bàbá wa ní sílẹ̀ Yorùbá, bàbá mọ̀ pé lóòótọ́ bàbá wa Chief Sunday Igboho ní ìyàwó ní Nàìjíríà, wọn ò lọ́wọ́ Nàìjíríà, ṣùgbọ́n wọ́n mọ̀ páwọn lẹ́bí. A ò wá gbọ́dọ̀ sọ pé torọ́ jẹ́ bí ká má kí ẹ̀ fún wọn. Òun ni bàbá yìí confirm fún wa ń sìn pé lóòótọ́ lóòótọ́ làwọn agbésùmọ̀mí àtàwọn afẹ̀míṣòfò wọ́n wọ Òkè Ògùn. Ẹjá máa gbọ́ lọ.
Wọ́n kẹ́fìn kan báyìí, ọba sì bàbá wa gángan ni wọ́n pè wọ́n bí à ẹgbọ́n wọn ní nǹkan báyìí báyìí ń lọ ní agbègbè Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Bàbá wọn sọ fún bàbá yìí pé bẹ́ẹ̀ ni. Lẹ́ẹ̀kan náà ni ọba Ọ̀kẹ́rẹ́ ti ṣe ìgbésẹ̀ láti kó àwọn ọmọ ológun lọ sí agbègbè ibi tí wọ́n ní àwọn kìnnì wà. Ohun tó wá gbé wa wá bó sí orí afẹ́fẹ́ ni pé a fẹ́ kí gbogbo ọmọ Òkè Ògùn pátápátá ká wà ní ojúlá lákàfi sọrí o, torí Yorùbá ní kòsòǹkòsò wọn a máa lò ìka nígbà míì. Ẹ jẹ́ kí gbogbo owó wà ní ojúlá lákàfi sọrí. A lè sọ pé mission and ambition wọn ọ̀dọ̀ wa bíi ló wà. A sì lè sọ pé Ọ̀yọ́ State Pacific.
Ṣe rí pé ọ̀rọ̀ tí mo sọ mi ìparọ́? Bàbá yìí ò sọ pé wọ́n wá gbé pẹ̀lú àwọn.
Wọn ò sọ wípé wọ́n wá sùn lọ́dọ̀ àwọn. Wọ́n ní àwọn ò lè sọ pé mission and ambition wọn, ilẹ̀ bíbá yìí nìkan ni, which means ìrítọ́ rí wọn, ìrí ẹni tó wá ṣiṣẹ́ ẹbí ni, which means wọ́n ti mọ̀ pọ́ wá ṣe bí ni. Ọ̀nà àwọn òdẹ̀ lè sọ wípé ìlú àwọn nìkan ló wá ṣe bí fún, pé ìdí táwọn ṣe ń ṣe fídíò yìí ní kí gbogbo èèyàn kó lè pín fídíò yìí káàkiri, kí wọ́n lè mọ̀ wípé àwọn Fúlàní terrorists, wọ́n ti ya wọ Òkè Ògùn. Ṣèbí torí parẹ́ ni sọ ilé ìfún wa ni gbogbo àwọn àdúgbò wa ṣe rí pé a ní láti máa ṣe bí alákàn, ojú lalákàn fi ń ṣọrí o. Ogun ò ní kò lẹ̀ Yorùbá o, kẹjá máa gbọ́ lọ.
Wá wá bọ́ sí orí afẹ́fẹ́ ni pé a fẹ́ kí gbogbo ọmọ Òkè Ògùn pátápátá ká wà ní ojúlá alákànfi sọrí o, torí Yorùbá ní kòsòkòsò wọn a máa lò ìka nígbà míì. Ẹ jẹ́ kí gbogbo owó wà ní ojúlá alákànfi sọrí. A lè sọ pé mission and ambition wọn, ọ̀dọ̀ wa bí ló wà. A sì lè sọ pé Ọ̀yọ́ State Pacific ni wọ́n wá.
Koiki Media,
A lè sọ pé Ògùn State.
Bàbá mi Ọláyọmí Kóìkì, the whitest lion of our time, respect. Bàbá mi Ọláyọmí Kóìkì, fídíò tí ẹ share ni mo ṣe program lé lórí pé gbogbo àwọn ọmọ Yorùbá, a ní láti dìde lásìkò yìí. Tó bá jẹ́ pé àwa tá à ń ṣe Yorùbá Nation láwá raise irú alarm yìí, wọ́n á sọ pé àpàrọ̀ ní. Now look at bàbá yìí, confirm fún gbogbo ọmọ Yorùbá wípé wọ́n ń confirm fún wa, wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn Fúlàní bandits, Fúlàní terrorists, wọ́n ti ya wọ Òkè Ògùn báyìí báyìí. As we speak, Fúlàní terrorists, wọ́n ti ya wọ Òkè Ògùn, wọ́n ti ya wọ Òkè Ògùn. Máa yí jẹ́ confirm ẹ̀ fún wa. Ó ní àwọn ò mọ mission wọn. They were in their war attire. Wọ́n múra ogun, wọ́n wọ tí ó bá tiẹ̀ ń ṣe pé àìfini pé ní àìfèèyàn pèèyàn. Wọ́n múra ogun, wọ́n dẹ̀ wọnú ìlú wa, wọ́n dẹ̀ pòórá sínú ìlú. A dẹ̀ rí, a ò rí any vigilante, any hunter, any Àgbẹ̀kọ̀yà, any So Safe Corps, any sọ̀lùdẹ̀rọ̀ kó tiẹ̀ dá wọn dúró pé ẹbí wọ́n bẹ̀rẹ̀ bólẹ̀ ń lọ, tí wọ́n dẹ̀ fi wọnú ìlú pẹ̀lú bó ṣe múra ogun. Wọ́n wọnú ìlú, wọ́n dẹ̀ lọ. Ah, that is too bad. Kò ṣẹlẹ̀ báyìí nígbà ayé àwọn baba ńlá baba wa. Nígbà ayé àwọn baba ńlá baba wa, kó jọmọ yòó, kódà táwọn jagunjagun ìlú míì tó bá fẹ́ gbà nílùú kan kọjá, ó ní àwọn ìgbésẹ̀ tó máa gbé, ó ní àwọn tó máa lọ bá nínú ìlú pé ẹ jọ̀ọ́ o, àwa kógun jà ní o, à ń kọjá lọ ní o, kíní kan kìnìún kan ní o, bó la lè gbà o. It shows that the Yoruba land don't have any security. Hey, bàbá mi Samuel Olúgbénga Joseph, ẹ tí ṣe ẹ o. Mr. Samuel Olúgbénga, ẹ tí ṣe ẹ o. Bàbá mi Ọláyọmí Kóìkì nìkan ni mo sì rí tán ṣe ẹ o. Ẹ máa bá mi ṣí ẹ, kẹ máa bo kó máa lọ fà. Gbogbo yín, gbogbo wa la ní family ilẹ̀ Yorùbá o. Wọ́n ti ya wọ Òkè Ògùn báyìí o, wọ́n dẹ̀ ti wọlé sókè Ògùn. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní tíkulé ò bá pa ni, tòde ò lè pa ni o. Ọwọ́ àárín ìlú, wọ́n dẹ̀ pòórá, wọn ò dẹ̀ rí wọn mọ́. Wonderful.
Iná ni wọ́n lọ bẹ́ẹ̀ la lè sọ pé wá.
Ẹni tó gbà wọ́n sílé, ẹni tó gbà wọ́n sílé, kó lọ ka ìtàn Àfọ̀njá àti ìtàn Álímì. Tó bá jẹ́ baálẹ̀ ìlú ló gbà wọ́n, tó bá jọba ìlú ni, tó bá jẹ́ olórí ẹ̀ṣọ́ ìlú ni, tó bá jẹ́ bákọ̀bákọ̀ ìlú ni, kẹ́ni yẹn lọ ka ìtàn Ìlọrin, kó lọ ka ìtàn Álímì àti Àfọ̀njá, á mọ̀ pé Fúlàní ò kì í ṣe ẹni tíyàn á bọ̀. Mo ti sọ sórí kan síwájú nípa baálẹ̀ tó save Fúlàní lágége nígbà tí ogun ṣẹlẹ̀ tí yóò bá Ìgbò àtàwùsá ń jà, tó gbà wọ́n sílé, tí ò fẹ́ jẹ́ kó pa wọ́n, tó jà wọ́n Fúlàní ẹ̀rú tó gbà sílé, òun wá lọ ń jagun lọ. Ìgbà tó máa fi padà dé, wọ́n ti pa gbogbo ọmọ tó bí sáyé. Ọmọ mẹ́sàn-án ní ààbọ̀ ọmọ 12, Ó fẹ́yàwó méjì, kan náà ìyàwó yẹn wà nínú. Ó dẹ̀ pa gbogbo àwọn ọmọ yẹn, wọ́n dẹ̀ sá lọ. Dọ̀la kò rí Fúlàní yẹn. Ìwọ ọmọ Yorùbá kan wá lórí láyà àwọn Fúlàní tó múra ogun wọnú ìlú, ibì kan lọ́sà máa wọlẹ̀ sínú ìlú. Bàbá wa, kí ààbò Ọlọ́run dájú, àmín. Kí ààbò Ọlọ́run kó dájú lórí wa, àmín. Mo ṣàbọ̀wà mi Samuel, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá ń ṣọ́, kóun náà máa ṣọ́ra ẹ̀. Ẹjọ́ péèjì yìí, òun ni mò ń rí lò báyìí. Ẹjọ́ bá ẹ̀yin dábàá tí follow mi sórí Mass BTV 5, kẹ follow mi, kẹ tọ notification, kẹ dẹ̀ like, kẹ dẹ̀ share, kẹ comment, kẹ dẹ̀ má gbàgbé láti subscribe sórí YouTube channel mi. Mi ì tí play ẹ̀ tán o.
Kwara State iná ni àwọn ẹni yìí lè padà sí. Gbogbo àwọn ibi tá a dápọ̀ yìí, agbègbè ibi tí wọ́n ní àwọn kìnìún yìí wà. Ohun tó wá gbé wa wá bó sí orí afẹ́fẹ́ ni pé a fẹ́ kí gbogbo ọmọ Òkè Ògùn pátápátá ká wà ní ojúlá lákànfi sọ́rí o.
Ṣé ń gbọ́?
Torí Yorùbá ní kòsòǹkòsò wọn a máa lò ìka nígbà míì. Ẹ jẹ́ kí gbogbo owó wà ní ojúlá lákànfi sọ́rí. A lè sọ pé mission and ambition wọn ọ̀dọ̀ wa bíi ló wà. A sì lè sọ pé Ọ̀yọ́ State Pacific ni wọ́n wá. A lè sọ pé Ògùn State iná ni wọ́n lọ. Bẹ́ẹ̀ la lè sọ pé Kwara State iná ni àwọn ẹni yìí lè padà sí. Gbogbo àwọn ibi tá a dápọ̀ yìí, á rí pé àwọn tí wọ́n jẹ́ aláfẹ́ ọwọ́sowọ́pọ̀ alámúlégbé ara wọn làwọn state, kódà tí wọ Ọ̀ṣun State iná ni a fi ọwọ́ karawọ́. Tá bá wọnú igbó rìsáàfù yìí, á rí pé kò síbi tí ò lọ já sí nínú àwọn ìpínlẹ̀ tí mo kà sílẹ̀ yìí. Tí gbogbo wa bá wà ní ojú lalákàn fi sọrí, tí a bá ti ń rí àwọn ẹ̀dá àbàmì tí wọ́n ń pè ní bandit yìí, kí gbogbo owó ní ìfura, pàápàá jùlọ àwọn tá a wà lágbègbè Òkè Ògùn. Ìgbà tá a béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n ń fún wa ní ọ̀rọ̀ yìí, wọ́n ní láti máa sọ fún wa pé wọ́n ti ń gba ọ̀nà apá kan Àtisbo local government tèdè ní inú igbó bẹ̀ tí a mọ̀ sí agbègbè Alákùkọ. Àwọn tó máa ń bẹ̀rẹ̀ tí wọ́n máa ń wò wá, gbogbo wa tí a bá ti ń kẹ́ bí àwọn kìnìún, ẹ jẹ́ ká máa fún àwọn èèyàn wa nírò nílé ipe nǹkan tá à ń kẹ́ nìyí. Àwọn kan wà nínú àbá, àwọn kan wà nínú oko tí wọ́n lè máa kẹ́ bí wọn. Tá a bá ti ń rí àwọn nǹkan yìí, a fẹ́ ká máa fún àwọn ará ilé ní àbọ̀ lórí rẹ̀ pé nǹkan tá à ń rí rèé o, nǹkan tá à ń rí rèé. Kí àwọn ará àwọn tó wà ní ìlú Tèdè, àwọn tó wà ní Kọ̀mú, àwọn tó wà ní Babọ́dẹ, àwọn tó wà ní Igbójàyè, pàápàá jùlọ àwọn tó wà lóòtù tó fi dé Ìpàpó, torí àwọn ọ̀nà yìí tá à ń sọ yìí, kò síbi tí ò lè lu jára wọn. Àwọn tá a wà ní Ìpàpó, ká wà lójú lalákàn fi sọrí, pàápàá jùlọ ẹ̀yin ọmọ ìyá wa nílùú Ìṣẹ́yìn, òrò ọmọ ẹ̀bẹ̀ dímọ̀kọ, ẹ̀yin tí Ìṣẹ́yìn, ẹ jẹ́ ká wà ní ojú lalákàn fi sọrí. Wọ́n lè ṣeé ṣe káwọn ẹ̀dá yìí kí wọ́n gba ọ̀nà ọ̀dọ̀ wa. Ẹ̀yin tí ẹ jẹ́ agbófinró, ẹ jẹ́ káwọn agbófinró wa kí wọ́n gbọ́ sí i pé wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè Òkè Ògùn, láwọn ibìkan rèé. Àwọn ibi táwọn náà bá mọ̀ wípé tó àwọn ẹ̀ṣọ́ aláàbò wa wọ́n bá lọ dúró sí láti fi wo ibo làwọn ẹni yìí fẹ́ gbà ló gbé wa dé orí afẹ́fẹ́ láti wá sọ fún ẹ̀yin èèyàn wa pé ẹ jẹ́ ká wà lójú lalákàn fi sọrí. Kí gbogbo àwọn tá a jẹ́ ọdẹ ìbílẹ̀, ẹ mọ̀ jẹ́ ká jẹ́ kí nǹkan kan sí wa mọ̀ wípé Òkè Ògùn, ọmọ ìyá kan, ọmọ bàbá kan ni wá. Kò sẹ́ni tí nǹkan ó sì tí ò ní kara wọn nu wa. Pàápàá jùlọ ẹ̀yin ọba wa ládé, arọ̀ wá gbogbo gbìyànjú yín láti má jẹ́ kí àwọn èèyàn yìí kí wọ́n wà ní agbègbè wa.
Bàbá mi Ọláyọmí Kóìkì, bàbá àgbàlagbà, God bless you.
Bákan náà, àwọn tí wọ́n jẹ́ ọmọ ìyá wa Fúlàní, tó jẹ́ pé àwọn náà ti wà ní, tí wọ́n jẹ́ Fúlàní ìbílẹ̀ tí wọ́n wà ní ọ̀dọ̀ wa, tó wà lágbègbè wa, ẹ jẹ́ ká pè wọ́n tí wọ́n bá ti.
Ṣe rí ibi tí wàhálà wà gangan rèé o. Ẹgbọ́n kan tí bàbá yìí sọ nísìn, àwọn Fúlàní ìbílẹ̀. Kí ló ń jẹ́ Fúlàní ìbílẹ̀? Kí ló ń jẹ́ Fúlàní ìbílẹ̀? Tó bá wù yín kẹ́ gbàbọ̀dè. Kí ló ń jẹ́ Fúlàní ìbílẹ̀? Kí ló ń jẹ́ Fúlàní tí wọ́n ti wà pẹ̀lú wa tipẹ́tipẹ́? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah! Ẹ má pa ejò eléyìí, ó sì kéré, ìyá ẹnìkan ní kẹ́ pa. Ah! Òwe mo pa fún yín o. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ẹni tó ogbó ọmọ àparò má bẹ́ òde ń gbin òun gbin kà.
Ṣe ni pé problem tí wà lẹ̀ Yorùbá, ìdí tí a fi sọ fún ilé pé ẹ má jẹ́ ká accommodate àwọn olórí burúkú yìí mọ́, ẹ má jẹ́ ká fún Fúlàní nílẹ̀ mọ́, ẹ má jẹ́ ká gbà wọ́n sílé mọ́. Àti bàbá mi Samuel Olúgbénga ni àti kẹwọn mérò ẹ parọ́. This is one of the reasons why we must not accommodate Fulani any longer. They are terrorists and we Yorubas, we say no to terrorism. Ẹ má gbà wọ́n sílé mọ́, ẹ má rent ilé fún wọn mọ́, ẹ má fún wọn nílẹ̀ mọ́, ẹ má ó yẹ wò nísìnyí, torí pé àwọn baba ńlá baba wa, wọ́n fún àwọn baba ńlá baba wọn nílẹ̀, wọ́n wá ń gbé wọn sílẹ̀, wọ́n ń gbé wa sílẹ̀, wọ́n ń gbé wọn sílẹ̀ wa, wọn ò ṣe lé mọ́ nísìnyí báyìí. Ẹ̀ ń sọ pé Fúlàní ìbílẹ̀, kí ló jẹ́ Fúlàní ìbílẹ̀? Ṣọ̀gbọ́n apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀ fẹ́yìn tẹ́ bá ẹ̀ṣẹ̀ wọlé. Mo ti pàtọ̀ kan síwájú, ah ah, mo ti pàtọ̀ kan síwájú, ìtọ̀ yẹn dẹ̀ rọ̀ mọ́ ọ̀rọ̀ tí bá àbá ìjẹ́ gbọ̀rọ̀ jẹ́. Àwọn Fúlàní ìbílẹ̀, ká pè wọ́n. Ah, ẹ má wá surprise tẹ́ bá padà rí pé àwọn tẹ́ ń pè ní Fúlàní ìbílẹ̀ yìí, pé àwọn ni wọ́n òkè nísìn. Ẹ̀ ń sọ pé àwọn Fúlàní wọ̀lù, wọ́n wọ̀lù, ẹ̀ mọ̀bí tó pòórá mọ́, ẹ̀dẹ̀ tí wá wọn ní gbogbo onúgbó yín, ẹ ò rí wọn, which means somebody has accommodated them, which means somebody is hiding them, which means somebody invited them. Torí kò sí bá fọ́jú ṣe fẹ́ mọ, kò sí bí àlejò ṣe fẹ́ mọ sàárè àfọ́jú nínú ìlú. Báwo ni Fúlàní ṣe fẹ́ mọ̀nà tó fẹ́ mọ̀nà tó ẹ̀yin ọmọ onílùú tí ó bá lọ́wọ́ aráàlú kan nínú? God bless you, Mr. Samuel Olúgbénga. Ṣé Yorùbá ìbílẹ̀ wà ní north? Tẹ́ bá lọ sílẹ̀ Haúsá, ṣé wọ́n lè sọ fún yín pé ẹ Fúlàní ẹ Yorùbá Haúsá lélẹ́yìí o, Fúlàní Yorùbá ṣó wà nílẹ̀ Haúsá? Ẹ̀yin bàbá wa, ibi tẹ́ bá bá wa dé, ojú yín á já. Tẹ́ ẹ̀ sọ pé àwọn Fúlàní tí wọ́n ti wà pẹ̀lú wa ti pẹ́, àníká pín gàrí, kóníkálùkù máa bá tiẹ̀. À Ṣàngó apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Àwa ń retí nǹkan tẹ̀sí. Àṣà ti ṣe, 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 àṣà ti ṣe. Bàbá mi, mo kí yín. Ìyá mi, mo kí yín. Ah, ìyá mi, àbẹ́ẹ̀rí nǹkan tí mo rí ni àwọn Fúlàní wọ́n ya wọ Òkè Ògùn. Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Wọ́n ya wọ Òkè Ògùn. Àwọn aráàlú rí wọn, wọ́n múra ogun, wọ́n dẹ̀ wọlé sínú Òkè Ògùn. Ṣẹ̀pẹ̀tẹ́rì gbogbo something like wọ́n dárúkọ bí àbí mẹ́rin tí wọ́n ti rí wọn at the same time lẹ́sẹ̀kẹsẹ̀. Wọn ò dẹ̀ rí wọn mọ́, wọn ò dẹ̀ dọ́fẹ́. Gbogbo àwọn alábò àwa Yorùbá ti kó ẹran mérò. Ẹ parọ́, ìyá mi, àṣà àti ṣe, ẹ parọ́. Ah, àwọn alábò ìlú wọ́n dẹ̀ wọnú igbó, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n fọ́ gbogbo nugbó, wọn ò rí wọn, which means somebody is hiding them. Which kí ló ṣẹlẹ̀ o, bàbá mi? Òun náà ni mò ń ṣàlàyé fún yín báyìí, ìyá mi. Ẹ́ àwọn vigilante, Àgbẹ̀kọ̀yà, Sọ̀lúdẹ̀rọ̀, OPC, gbogbo àwọn security tó wà nínú ìlú, wọ́n kán sínú igbó, wọ́n wá àwọn Fúlàní ìlọ, wọn ò rí wọn, which means somebody hide them or somebody show them the way out of that village. Mad people all over the place. A dẹ̀ ń sọ fún yín, kẹyé gbàbọ̀dè, kẹyé gbàbọ̀dè. Ṣé mọ̀ pé bí tí Ìlọrin ṣe bẹ̀rẹ̀ rèé tí Álímì padà gba ìlú lọ́wọ́ Àfọ̀njá, tó jẹ́ àwọn ọmọ Álímì lọ́wọ́ ń control Ìlọrin báyìí, táwọn ọmọ Àfọ̀njá tí wọ́n wá lẹ́nu nílẹ̀ bàbá wọn mọ́. Tó bá wọ́n ẹ̀yin ará Òkè Ògùn, ẹgbàrú ẹ̀ láyè. Tó bá wọ́n ẹ̀yin ará Òkè Ògùn, ẹgbàrú ẹ̀ láyè kí Fúlàní gbàlú lọ́wọ́ yín, ojú yín á là.
Ṣèbẹ́ láwọn ìyá wa kan tó jáde ní ẹnujọ́ mẹ́ta tó ń sunkún, àwọn kan ti gbàbọ̀dé nínú ìlú yẹn. Àdàfún yíyá mi àṣà àti ṣe, àwọn kan ti gbàbọ̀dé nínú ìlú yẹn. Àwọn kan ló kó wọn sínú ilé, àwọn kan ló invite wọn. Báwo ni àlejò ṣe mọ sàárè àfọ́jú nínú ìlú? Báwo ni àwọn Fúlàní terrorist yẹn ṣe mọ̀nà táwọn vigilante dẹ̀ wọ àwọn tó ṣe gbogbo ẹ̀ tí wọ́n rí wọn? Àní ẹni láti share program. Ìyá mi àṣà àti share, ẹ̀ tí share fídíò yìí o, ẹ̀ tí share o, ẹ já máa gbọ́ lọ.
Èèyàn yìí o, kí wọ́n lè wá lọ wò wọ́n. Láti àná, ìgbésẹ̀ bẹ̀rẹ̀ sí ní wáyé lọ́gán. Wọ́n pe
Ìyá mi àṣà àti ṣe lè kódà ó ga gan, ó ga jù.
Àwọn kẹ́mì kan báyìí, ọba sì bàbá wa gángan ni wọ́n pè wọ́n pé ẹgbọ́n wọn ní nǹkan báyìí báyìí ń lọ ní agbègbè Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Bàbá wọn sọ fún bàbá yìí pé bẹ́ẹ̀ ni. Lẹ́ẹ̀kan náà ni ọba Ọ̀kẹ́rẹ́ ti ṣe ìgbésẹ̀ láti kó àwọn ọmọ ológun lọ sí agbègbè ibi tí wọ́n ní àwọn kìnnì wà. Ohun tó wá gbé wa wá bó sí orí afẹ́fẹ́ ni pé a fẹ́ kí gbogbo ọmọ Òkè Ògùn pátápátá ká wà ní ojúlá lákànfi sọrí o, torí Yorùbá ní kòsòǹkòsò wọn a máa lò ìka nígbà míì. Ẹ jẹ́ kí gbogbo owó wà ní ojúlá lákànfi sọrí. A lè sọ pé mission and ambition wọn ọ̀dọ̀ wa bí ló wá. A sì lè sọ pé Ọ̀yọ́ State Pacific ni wọ́n wá. A lè sọ pé Ògùn State iná ni wọ́n lọ. Bẹ́ẹ̀ la lè sọ pé Kwara State iná ni àwọn ẹni yìí lè padà sí. Gbogbo àwọn ibi tá a dápọ̀ yìí, a rí pé àwọn tí wọ́n jẹ́ aláfẹ́ ọwọ́sowọ́pọ̀ alámúlégbé ara wọn làwọn state, kódà tí wọ Ọ̀ṣun State iná ni a fi ọwọ́ karawọ́. Tábà wọnú igbó reserve yìí, a rí pé kò síbi tí ò lọ já sí nínú àwọn ìpínlẹ̀ tí mo kà sílẹ̀ yìí. Tí gbogbo wa bá wà ní ojú lalákàn fi sọrí, tí a bá ti ń rí àwọn ẹ̀dá àbàmì tí wọ́n ń pè ní bandit yìí, kí gbogbo owó ní ìfura, pàápàá jùlọ àwọn tá a wà lágbègbè Òkè Ògùn. Ìgbà tá a béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n ń fún wa ní ọ̀rọ̀ yìí, wọ́n ní láti máa sọ fún wa pé wọ́n ti ń gba ọ̀nà apá kan Àtisbo local government.
Báwo lọ ṣe mọ̀nà bẹ̀ yẹn? Báwo ni wọ́n ṣe mọ̀nà bí tí wọ́n gbà yẹn? Ah, kábíyèsí, ìyá mi àṣà ti ṣe ṣé níbi tá a bá délẹ̀ Yorùbá yìí, ṣó jẹ́ ká túbọ̀ ọmọ Yorùbá tó máa tún gbàbọ̀dè? Àṣà ti ṣe sọ̀rọ̀, ṣó jẹ́ ká túbọ̀ ọmọ Yorùbá tó máa tún gbàbọ̀dè? Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Àṣà ti ṣe, àṣà ti ṣe, ṣó jẹ́ ká túbọ̀ ọmọ Yorùbá tó máa tún gbàbọ̀dè níbi tá a bá dé yìí? Ẹ̀yin ìyá àti bàbá mi dẹ̀ ń wò mí nílé, ṣó jẹ́ ká rọ́mọ Yorùbá tó máa tún gbàbọ̀dè? Ṣùgbọ́n àwa Yorùbá, ọ̀rọ̀ wa, ah, Ọlọ́run nìkan ló máa ṣàánú àwa ọmọ Yorùbá, torí mi ìmọ̀kan tó ṣàwọn ọmọ Yorùbá tó yẹ pé nǹkan tó bá máa pa wá báyìí ló máa ń rùn wá, nǹkan tí ó bá máa padà kàn wá lábùkù òun la máa ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Nǹkan tó bá máa ṣe wá lóore, tó bá máa ṣe wá láǹfààní, a ò ní gbé gẹ̀gẹ̀, kò ní jọ wá lójú.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́ẹ̀sì yàmọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Lá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi Lá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigeria's nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Lá Aula Bitter Tea, ewé àti egbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ìwọ tí o bá ní kidney problem, liver problem, prostate problem, Heart problem, má hesitate láti pe Láhaúlá Bitter Tea. Tàbí ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ bá kéré tí ò lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tàbí ìwọ madam tó jẹ́ wípé tí o bá súnmọ́ daddy báyìí, níṣẹ́ ló máa ń pòṣè, tó máa ń bomú, tàbí tí wọ́n kì í enjoy ẹ̀. Pẹ́ lórí ẹ̀ ti wà á jàjàjàjàjàjà, pẹ́ lórí ẹ̀ ti wà, pẹ́ lórí ẹ̀ tó confam. Onílẹ̀kẹ̀ wà, àdódùn wà, oníkóró, oríṣiríṣi ló wà. Egbògi pọ́nbélé dẹ̀ ni pé Láhaúlá Bitter Tea. Bá ṣe ń sọ̀bọ̀, ìyá mi àṣà ti ṣe, mo béèrè béèrè kan lọ́wọ́ yín wípé ṣé níbi tá a bá dé yìí, ẹ̀kẹ́ ìyá àti bàbá mi, mò ń bí gbogbo wa papọ̀ ní o, ṣó jẹ́ ká túbọ̀ mọ Yorùbá tó máa tún gbàbọ̀dì? Ẹ dáhùn béèrè yẹn sí comment section.